Gbajúgbajà òṣèré onítíátà Olóyè Adédèjì Adérẹ̀mí tí gbogbo ayé ń pè ní Ọlọ́fàìná ti jọlọ́run nípè lẹ́ni ọdún 73. Gbajúgbajà òṣèré onítíátà kan Ọlọ́fàìná ó jọlọ́run nípè ní àná. Òṣèré onítíátà kan Saheed Balogun wọn ni ó fi ìròyìn náà sórí ìkànnì Instagram rẹ̀ tó ti mú àwọn Ọlọ́fàìná, tó sì kéde rẹ̀ ní dédé ọwọ́ alẹ́ àná. Bàbá Ọlọ́fàìná Olóyè Dèjì Adérẹ̀mí ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Títí dà àkókò yìí, ohun tó gbẹ̀mí lẹ́nu bàbá tàbí ohun tó fa ikú bàbá lẹ́nikẹ́ni ò tí ì mọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá yìí ni wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn òṣèré onítíátà tí wọ́n sì ń kọ́ni lédè, bẹ́ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti pé èdè Yorùbá ó jẹun táwọn èèyàn ń gbé lárugẹ ńgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ń wà lóde báyìí wípé bàbá náà ti gbé sin láàárọ̀ tòní, ìyẹn ọjọ́ Friday ìṣẹ̀jọ́ Jímọ̀ o.